Ṣé bí ìwé gbogbo wọn jáwó náà ló wọ̀ bí?
Pẹ́pẹ́pẹ́.
Kò sí wàhálà. Gbogbo èyí tẹ́ ẹ jápò 10 fún ìjọ yìí, ayẹ̀yìn sówó.
Àmín lórúkọ Jésù.
Ayẹ̀yìn sọmọ.
Àmín.
Èyí tẹ́ ẹ jápò 7, ayẹ̀yìn náà sówó.
Àmín.
Á sì yẹ̀yìn sọmọ.
Àmín.
Èyí tẹ́ ẹ wá jápò 6, ayẹ̀yìn náà sówó.
Àmín lórúkọ Jésù.
A máa yẹ̀yìn náà sọmọ.
Àmín.
Ẹ lè gbéhùn sí láì ṣe bí ọmọ.
Àmín lórúkọ Jésù.
Èyí tẹ́ wá jápò 5 kọ́, ayẹ̀yìn náà.
Àmín.
Ayẹ̀yìn sówó.
Àmín.
Ayẹ̀yìn sówó.
Àmín.
Ẹ̀yin tẹ́ wá jápò kan, ayẹ ẹ̀yin náà.
Àmín.
Ayẹ ẹ̀yin náà. Á fẹ́ yẹ ẹ̀yin náà. Ẹ̀yin tẹ́ wá jẹ́kù pọ́ùn kọ́, á fẹ́ yẹ yín. Á fẹ́ yẹ yín. Àmọ́ bí ìyànjú yín bá pọ̀, á yẹ yín.
Àmín.
Èyí tẹ́ wá jápọ̀ nǹkan, Ọlọ́run ọba o, ẹ jápọ̀ nǹkan fún bèwò líla, kò ní fẹ́ yẹ yín.
Ẹ jẹ́ kó yẹ gbogbo àwọn náà, kó yẹ àwọn náà pọ̀.
Oníkadé kó yẹ ẹ̀yin náà gbọ́, á yẹ ẹ̀yin náà. Èyí tẹ́ wá jáwó líla, èyí tẹ́ ẹ̀ já kọ́kọ́ bọ̀ ní jẹrin, èyí tẹ́ ẹ̀ wá já pọ̀n nǹkan, tẹ́ ẹ̀ já jálá kan, kò ní yẹ yín.
Kó yẹ wọn kó tán, kó yẹ wọn tán.
Wọ́n ní kó yẹ yín.
Bẹ́ẹ̀ni.
Kò ní yẹ yín, aṣọ́fò Ọlọ́run ní jẹ́ kó yẹ yín. Àwọn yẹn jáwé ní gan. Ọlọ́run máa bùkún yín. Ibi tí mú kò ní tán bẹ́ẹ̀.
Àmín. Kò ní tán bẹ́ẹ̀ o.
Ẹ̀yin yẹn sì rí mú náà, ibi yẹn ìbí mọ̀ rí mú náà, ẹ̀yin mọ̀ rí mú bẹ́ẹ̀. Ọlọ́run.
Ọmọ rí mú bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀n yẹn ni yẹn rí mú.
Ọmọ rí mú bẹ́ẹ̀.
Ah, pásítọ̀, ah, ẹ̀mí òkùnkùn kan lọ́bọ̀ ó wá jùlọ wá tèmi. Ah, ẹ bá lè dànù.
Ẹ̀mí òkùnkùn mélòó mélòó mo ti lé.
Ẹ bá ló lé o.
Mo lọ lé ẹ̀mí òkùnkùn yìí ọ̀hún àpáàdì. Kò síbi yẹn bẹ́ẹ̀ ti lé ẹ̀mí òkùnkùn wájú ẹ̀yìn. Ẹ̀ tó ká lọ. Ẹ̀ tó ká lọ bẹ́ẹ̀. Irú ẹ̀mí òkùnkùn yẹn ti lò ní ẹ̀ kò sí ẹ̀mí òkùnkùn yẹn mi jọ ìlé Ẹ̀pọ̀ síbi, ẹ̀pọ̀ síbi torí bí ẹ̀mí òkùnkùn, ẹ̀mí burúkú yóò ọ̀nà gbọmọ jù jáde kó ìdíkẹ́ mọ́kàn ẹgbẹ́ ẹ̀ gbà.
Òun yẹn, òun yẹn.
Ọlọ́run ọba o, ibo ni tí kí n bẹ́ ti bẹ̀rẹ̀? Ìwé oní Michael, kí ni ìwé oní Michael sọ? Ó ní kéré ìwé ẹ̀mí òkùnkùn òkùnkùn tó bá fẹ́ máa da àwọn ọmọ aráyé láàmú. Èmi pásítọ̀ Gẹ̀wù, èmi ní ìṣẹ́gun rẹ̀. Ó ní ìrẹsà fìdí Késárì fún Késárì, Késárì ìwọ, kí ló dé tí rẹ̀ ń da àwọn ọmọ Ọlọ́run láàmú? Àwọn tí rí ìjọba ọ̀run wọ̀, kí ló dé tó ń dà wọ́n láàmú? Lónìí lórógbò iná ní máa jó ẹ lónìí, ẹ̀jẹ̀ Jésù òun ní máa jó ẹ lónìí ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo ẹ̀mí òkùnkùn yóò bá wọnú ọ̀fẹ́, yóò bá bọ́ síwájú ilé onílé. Ha, Olúwa o, Olúwa o, ní orúkọ Jésù, Holy, Holy, Holy Ghost fire.
Ẹ tún sọ fún mi.
Mo mọ ohun ojú mi ti rí, mo mọ ohun etí mi ti gbọ́. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ o, Olùgbàlà, ayé mi létò. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ o, Olùgbàlà.